الله أكبر فوق كيد المعتدي معتدي. الله للمظلوم خير مؤيد مؤيد. أنا باليقين وبالسلاح سأفتدي سأفتدي. بلدي ونور لها كيسطع في يدي في يدي. كل معي الله الله. كل معي الله الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله. Tósìn Ọbalọ́lá, wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu. Àfáwà Yusuf Adébọ̀wálé Nurudeen, ayyakumullah, ayyakumullah. Ìfẹ́ kí fídíò yìí, ìfẹ́ kó pẹ́ rárá, kò wù mí kí fídíò yìí pẹ́. Etí ó sì fẹ́ mú mi ṣe fídíò yìí kò tayọ láti ṣe clarification nípa àwọn nǹkan kan, pàápàá jùlọ nípa àsìgbọ́ èyí tí ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ lérí ọ̀rọ̀ bàbá wa àgbà àfáà Ádámù Àyìnlá. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh, ayakumullah. Pàápàá jùlọ lérí ọ̀rọ̀ bàbá wa Maulana Alwazir, Wazirul Markaz, Fadilatu Sheikh Yahya Abdurrahman Alfulani, adama Allahu ayatahu wa afiyatahu wa dawlatahu. Ọlọ́run ní gbé bàbá ṣubú, albarikola ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Bàbá ò ní tẹ́rì, bàbá ò máa gòkè sí ni, wọn ní wálẹ̀, albarikola Rasulil Karim. Ẹ dákun torí tọlọ́run, gbogbo àwọn tọ́lọ́run ní a máa ti wà lérí ètò, ẹ máa bá ń tẹ love and like, ẹ sì máa bá ń share program yìí torí tọlọ́run. Ẹ dákun, bóyá network yẹn ní í ṣe bákanbákan ni, bí nǹkan míì ní sì ń ṣẹlẹ̀ ní anala adìrì. Ẹ dákun, love and like, ẹ sì máa bá mi share program yìí. Sẹ́rí ní tí mo fẹ́ kọ́ pọ̀lọpọ̀ èèyàn mọ̀, ó ní wípé tá a bá sọ ọ̀rọ̀ kalẹ̀, nǹkan méjì ń làwọn èèyàn máa wò nínú ọ̀rọ̀. Wọ́n máa ń wo alkalamu nafsuhu, ọ̀rọ̀ gẹ́gẹ́ fún rẹ̀ téèyàn sọ ní àtọ̀bíà kọ́dìlá tatagayyar, àdámá kì í chẹ́ǹjì o. Bẹ́ẹ̀ lómi bá ń sọ̀rọ̀ tí ń tún nǹkan ṣe, ẹ rò pé ń jà ni, àdámọ́ rẹ̀ ni. Ẹ ṣeun, ẹ dákun, love and like, ẹ dákun torí tọlọ́run, love and like. Jazakumullahu kullal khair, jazakumullahu kullal khair. Sẹ́rí kí n sáré gé ọ̀rọ̀ náà kéékèèké ká fi má gbára wa lásìkò. Laysa kullu kalamin layyinin shakilan yẹkúnù, àbí kí n sọ pé kánà layyinan madimunan. Kìí ṣe gbogbo ọ̀rọ̀ téèyàn bá sọ tá a wá sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ọ̀nà tá a gbà sọ kalẹ̀ ní ṣákìlù, iná ní máa jẹ́ layyinan madimunan, ní tí ń bẹ nínú rẹ̀ náà ó jẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Aw bil akis, laysa kullu kalamin Shadidin shakilan yakuna aw yakunu aw kana shadidan madmunan. Bẹ́ẹ̀ ni sí máa rí níbi tọ̀bíà ọ̀rọ̀ sísọ lọ́dọ̀ àwọn èèyàn. Ẹnìkan nínú àwọn àfáà lòun fi sọ pé látẹ́ríkà nànà ìlàsí máa ń sọ̀rí hasani farubaro ìhàtí kọ́dísà àmàkàbàrú a. Látẹ́ríkà nànà ìlàsí máa ń sọ̀rí hasani. Afáàní ọmọ gbé ara lé, má fara tì ìlàsí manzọrin ní asani, ẹni tó ṣe pé tó o bá ń wò báyìí, ọ wà ní áá, lágbájá mà jẹ́ntú o, lágbájá ó mà jẹ́ntú o, jẹ́ntúlítì rẹ̀. Àfààní ọmọ gbára lé. Látẹ́ríkà nánà ìlà zi manzọrin ní asani. Àfààní farúbàrọ̀ ìhàtìn mélòó, farúbàrọ̀ ikọ̀tìn mélòó mélòó ń tó sojú lọ́yìn, ń tó ṣe pé tá a bá ń wò ó, ìmọ̀ ṣeni lójú ọ̀yìn kọ́dí sá àmàkàbàrò ha. Àmọ́ tí wọ́n bá ń fún yín ní ìrò nípa nǹkan náà, ẹ mọ̀ pé n tó burú jọjọ ni. Àfààní mákúlù àsìfárù dínà rọ́ọ̀lì sòfòrátì yìí, kése gbogbo ń tẹ́ ẹ bá rí tó pupa fẹ́sífẹ́sí ńlá ń pè ní owó dínárì o. Ìtumọ̀ rẹ̀ ni wípé gbogbo tí ń dán kọ́ ni wúrà, gbogbo tí ń dán kọ́ ni wúrà. Sọfúrulẹ̀ akọ́ríbi àrídà wà á ń karuha. Akéèké tí máa ta ni bí ìpọ́n fẹ́sífẹ́sí bí ṣe ń bẹ fákèké náà nù. Kìí ṣe gbogbo ẹni tó bá lè fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sọ̀rọ̀, kìí ṣe gbogbo wọn náà ni tí wọ́n ń sọ jáde lẹ́nu ń ṣe déédéé tí ń bẹ nínú wọn. In ló fi já sí pé gbogbo tí ń já àwọn ọ̀jọ̀gbọ́n, nǹkan méjì ni wọ́n máa ń wò níbi ọ̀rọ̀ ká tó lè dájọ́ wípé ọ̀rọ̀ tẹ́ni yìí sọ, ǹjọ́ mẹ́ni ẹ̀ báyìí àbí ò mẹ́ni ẹ̀, ǹjọ́ mẹ́ni ẹ̀ báyìí àbí ò mẹ́ni ẹ̀. Sheikh Adam Yahya Abdulrahman Al-Fulani Wasirul Markaz innahu kana ma'rufa lada kulli wahidi minna bi tabi'atihi wa sajiyatihi. Sẹ̀jíyà wọn kò yàní kò pamọ́ fẹ́ni kankan fi isdar al-hukmi wa fi wadi al-kalam. Ẹ ti rí àwọn kan bẹ tó já sí pé tí wọ́n bá ń sọ ọ̀rọ̀, tí wọ́n bá ń sọ fact nínú ọ̀rọ̀, pẹ̀lú àmásà ni wọ́n máa fi sọ ọ́, àmásà ni wọ́n máa fi sọ ọ́. Ẹni tá a bá ti wá marú báyìí mọ́, a mọ̀ wípé bí ọ̀rọ̀ yẹn ṣe ń ta wọ́n la ni wọ́n fi ń sọ ọ́. Kò wá yẹ ká máa lọ́rú ọ̀rọ̀ náà, ká máa lọ mọ́bi tí ò yẹ ká lọ mọ́. Ẹ dákun, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Tó bá yẹ pé lóòótọ́ ìlà ń pèpè fún tá à ń pè ní àsólèhò fíìmà baynana wa baynakum, tó bá jẹ́ lóòótọ́ ìlà fẹ́ dìde ìsìlá láàrin wa àti láàrin yín, kí ló dé àwọn tí ń jáde ti pọ̀ jù lérí ọ̀rọ̀ yìí, tó sì já sí pé nǹkan ẹyọ kan náà ni wọ́n ń sọ? Mo wo prógámù àfáà wa kan lánàá, ó dàbí pé Kaduna ni àfáà náà ń gbé. Ó kọ àfáà náà ń jẹ́ Asheikh Al-Imam Abdulkadir Ar-Rabbani àfisọ Allah wàrà. Mo gbádùn prógámù àfáà yẹn. Àfáà yẹn ò fi púpọ̀, wọ́n fi púpọ̀, mo wí o, wọ́n fi púpọ̀ sẹ́ẹ̀mọ̀ gẹ́gẹ́ bí ìsàníyà sótìyé. Kò sí ọgbọ́n téèyàn fẹ́ dá, Ìjẹ́ èèyàn ó séèyàn àmáfà yẹn, wọ́n try, wọ́n balance níwọ̀nba. Kọ́dà mo wá nọ́mbà fà ìrì, wàlọ́hì, mo fẹ́ pe àfà, wàláhì tàláhì, wàláhì làzim. Àfà tá à ń sọ yìí, àwọn náà sọ̀rọ̀ lérí ẹ̀. Ọ̀sẹ̀hun, ọ̀sẹ̀hun, ọmọ mi dáadáa, Tajadeen, barakallahu fik. La yagurannaka linu min fata, inna lil hayyati lina yu'tazal. Barakallahu fik, ọ̀sẹ̀hun gan. Irọ́ mùnùmùnù lára èèyàn, ẹbí bá ń sọ̀rọ̀, yóò máa sọ pẹ̀lú gentility. That is not mean anything, kò mean kankan. Lágbájá tí máa ń sọ̀rọ̀ kì í tààrà sọ̀rọ̀, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní máa sọ. Àwọn ọ̀rọ̀ míì ń bẹ tó tutù bí omi, àmójóniláàjú omi gbóná lọ. Wàlọ́hì, wàlọ́hì làzim. Ká má gbàgbé ìpèsè Yahya Fulani, ọmọ inú ilé ni wọ́n o, ọmọ inú ọgbà ni wọ́n o, kọ́dà ọmọ inú ilé ọba ni wọ́n. Ká má gbàgbé o, wọ́n sí nínú ẹni ọmọ, wọ́n sí nínú ọmọ àlè tó lè fọwọ́ sí júwèé lé bàbá rẹ̀. Ẹ má jà gbàgbé o. Tá a bá wo uslub téèyàn fi sọ̀rọ̀, ipe uslub tẹ́ni yìí fi sọ̀rọ̀, gẹ́gẹ́ bí aládàá wa nílọrin, kò yẹ ká lo lùsùlùbù báyìí. Nọ́mà a lè pàkíyèsí wọn lọ́nà tí ó máa túmọ̀ wípé a fẹ́ tún nǹkan ṣe ni, kì í ṣe pa afẹ́ bàjẹ́. Ọ̀nà tọ́rọ̀ ń gbà jáde ní gbogbo ibi títí ń jáde kìí ṣe ọ̀nà ẹni tó fẹ́ tún nǹkan ṣe o, kìí sì ṣe ọ̀nà ẹni tí ń wá àtúnṣe baynana wa baynakum. Ẹ dákun, wàláì, ètò ń pàkíyèsí ọ̀rọ̀ yìí náà ni, torí ọ̀rọ̀ àfáwà Sheikh Abdulkadir Arọ̀bá ní tí mo ní mo gbọ́ lánàá, mo gbọ́ àwọn nǹkan kan nínú ọ̀rọ̀ wọn tó dùn mọ́ mi gan. Mo gbọ́ àwọn nǹkan kan tó dùn mọ́ mi gan nínú àwọn ọ̀rọ̀ wọn tó ṣe déédéé ń táwa náà ń fẹ́ tá a sì ń wá. Wàlọ́hì tàlọ́hì summa billahi lẹ́sí la ilaha illa huwa, mo fọlọ́hun ọba téèyàn kì í fi sẹ̀rí rọ, mo fi búra, nínú ẹni tí kì í fẹ́ bí tí wù kó ma kí gbọ́n mi sí omi ò tó kó ṣẹlẹ̀ láàrin wa àti láàrin yẹn mo wà, mo fa Al-Qur'ani mo fi búra. Allahu shahid ala ma fi a'maki qalbi. Ọlọ́run ẹ mà ṣe àmọ́ pé èèyàn lè máa sọ nǹkan kan lẹ́nu, kí n ti ń bẹ nínú yẹn yàtọ̀ sí ti ń sọ. Àmọ́ tó bá já sí wípé èèyàn bá ń sòdodo, ọba mi rí i. Tó bá yẹ pé n bá ń parọ́, ọba mi rí i. Ìwà ni máa búra lérí tí mo mọ̀ yí pé kò pamọ́ fọba mi. Wallahi alazim, nínú ẹni tí ń fẹ́ kí ìjọmọ̀ ìyá wà, kíjọ kan wà, kásìpọ̀ wà, ká fi lè gbádùn ara wa, ká gbádùn ìlú wa, ká gbádùn àdúgbò wa, wàláì nínú wọn mo wà, wàláì alazim. Tó o bá sì béèrè lọ́wọ́ mi ipe ìwọ tó Ọlọ́run wá láàfíà, ipe ẹ̀fẹ́ kẹjọ wà pọ̀, kí ló dé tó o ṣe nǹkan báyìí nígbà báyìí, wàláhì fún ọ ní reason tó jẹ́ sí. Kọ́dà ètò jọ yọ ipe reason tí mo tún fi ṣe kinní náà, torí kí nǹkan lè dáa ni, tí n sì fi parọ́. Tí n bá fi parọ́, èmi nu Ọlọ́run ọba nù. Tó bá yẹ pé lóòótọ́ ńlá fẹ́ kí gbogbo ẹ̀ kó wà ní rọwọ́rọsẹ̀, ẹ dákun, ẹ já kíyèsí irú àwọn sísí ìfà torí tọlọ́n. Àfa wa Kamilu Abdulkarim Al-Adabi ó sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ yìí pẹ̀lú ahọ́n tó le. Àfa Sáàkì ó sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ yìí pẹ̀lú ahọ́n tó le. Àfa kan wọ́n ń pè ní Adẹ́dò Al-Adabi ó sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ yìí pẹ̀lú ahọ́n tó le. Kọ́dà wa àfa wa Adoktor Al-Imam Abubakar Al-Arinabi láàárọ̀ yìí, aláàárọ̀ yìí, àwọn náà tó ti sọ lérí ẹ̀. Ẹ ti ń pọ̀ jù, ẹ ti ń pọ̀ jù, ẹ ti tún wá mọ́tùmọ̀ míì dání. Wàláhì, ẹ ti tún mọ́tùmọ̀ míì dání, kò sí ní tá a fẹ́ gbà ń bẹ̀. Wàláhì azim, ṣé òyàyà wọn àbúlé ọba lọrin, wọn sì takùbùkúlé ọba lọrin. Wàláhì, fún gbogbo ẹni tí yóò bá fẹ́ ṣe dìrásà ọ̀rọ̀ wọn, tó yẹ pé dìrásà tó fi kalami, fún gbogbo ẹni tó bá fẹ́ ṣe dìrásà ọ̀rọ̀ Maulana Wazir al-Markaz, tó sì já sí pé dìrásà tó fi kalamihi la ta'tamilu al-hikda wala al-asada, yóò mọ̀ wípé wọ́n tàbùkù lé ọba lọrin, wọ́n sì bú ọba lọrin, wọ́n sì ní láéláé tàbùkù lé ọba ilẹ̀ Alimi tá a lókè méjì mi lẹ́yìn ọ̀run, tá a níbò míì nínú ìlú yìí tójú ààyè ń lọ làwọn wà tàbùkù láyéláyé, wọn àjẹ́ síbẹ̀, láyéláyé wọn àjẹ́ síbẹ̀. But ìsọ̀rọ̀ pẹ̀lú hamasa ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ yàní alladina yatarasaduna lahul khata yatarasaduna akhata'ahu faqat ni wọ́n fi dúó lérí wípé wọ́n ń ṣe tàkírò ayé òní, wọ́n ń tàbùkù ọba Ìlọrin ni. Ọ̀rọ̀ wọn ń jáde léríṣiríṣi ọ̀nà, léríṣiríṣi ibi, léríṣiríṣi ọ̀dọ̀ àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín wà ń bẹ tó já sí pé òun ò tiẹ̀ wulẹ̀ lọ́lẹ̀ wo ọ̀rọ̀ Ṣéhù Yahya Fúlàní mọ́, ọ̀rọ̀ tí ń gbọ́ lẹ́nu àwọn èèyàn, òun náà bá ń bọ́ sẹ́rí mídíà, òun náà ń ṣe prógámù lọ, òun náà ń bá prógámù rẹ̀ lọ. Ìwọ́n á rí àwọn kan, wọ́n wá ń fi ọ̀rọ̀ Saheed Shittu, wọ́n wá fi ń kọ́ra náà ọ̀rọ̀ Ṣéhù Yahya Fúlàní. Kí ló dé tà ń ṣe báyìí náà? Kí ló dé tà ń ṣe báyìí? Ẹ wá fi ọ̀rọ̀ Saheed Shittu, ẹ fi ń kọ́ra náà ọ̀rọ̀ Ṣéhù Yahya Fúlàní. Kí ló dé tà ń ṣe báyìí? Tó lè já sí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ̀ ń ṣe mọ̀kọ́ra náà yìí ní ìjọ tọrọ Saheed Shittu ti ń le kéde sí o, ń le dì sí o, tí ń le lérí ọ̀nà tó gbà lálàse àwọn tó jẹ́ àwọn bàbá wa nílẹ̀ yìí, táwa dìde ìjà sí, tá a dìde yìí pé ó gbọ́dọ̀ jìyà tó ṣe, ebe yìí ń bá a sọ̀rẹ́ ni, ẹ ti gbà wípé ń bá a sọ̀rẹ́ ni lọ́pọ̀lọpọ̀ yín, ọ̀rẹ́ lè ń bá a ṣe, ọ̀rẹ́ ilẹ̀ ń bá a ṣe nígbà náà, tó wá já sí pé ọ̀pọ̀lọpọ̀ yín ló wá mú ọ̀rọ̀ tíṣẹ́ òyáyá, ẹ wá mú kankankankan báyìí, ẹ wá ní kíní kan, ẹ̀yin ògo lọ́rí tó yẹ pé ẹ dúró tẹ́ ẹ dúró lérí wípé Saheed Shittu ó gbọ́dọ̀ lẹ̀wọ̀n ní kíní kan lérí gbogbo ọba lọ́rin, ó dá ọba lọ́rin iná ni Wàsíù Mọ́kàsí ti bú yìí, ó yá ẹ̀yẹ dìde sóun náà kó lẹ́wọ̀n. Àà, kí ló tẹ̀ rí báyìí? Kí ló tẹ̀ ń ṣe báyìí? Kí ló tẹ̀ ń fi kìdí hàn? A ní ẹja kúò níbi irú báyìí. Ẹ ń sọ ohun tó dáa, ẹ sì tó ń sọ nǹkan míì. Ẹ ń pèpè síbi pé káàrin wá dán, káàrin wá dùn, ẹ sì tó ń wú nǹkan míì jáde. Kò dáná. Kí la fẹ́ gbà níbi ká máa bára wa jà? Kí la fẹ́ gbà níbi ká máa ṣọ̀tẹ̀ ara wa? Afáwa àrọ̀bá ní wọ́n kọ write up kan lánàá, mo rí lérí péjì wọn.
Ipe tó wáyé bí àárín Mọ̀rìkàsí àtàdàbí bá dán, ta ní jẹ́ wàsí, ta ní jẹ́ mufti Ìwó, ta ní jẹ́ òun tí ó lóhùn ó lẹ́nu ọ̀rọ̀ òun ó sọ̀rọ̀ sí Mudiru Markaz. Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn dáa púpọ̀, ọ̀rọ̀ yẹn dáa gan, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn dáa gan. Tó wáyé pé lóòótọ́ bẹ́ẹ̀ ti sọ̀nì bó ti rí lọ́dọ̀ yín nu, tá a sì gbìyànjú tá a ṣe tẹ̀tìbíkù ẹ̀. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wa à ń sọ̀rọ̀ dálẹ̀ ni, lakinnana la nutabbik, a ṣe tẹ̀tìbík, ìtì ń dá wàhálà lẹ́nu, a ṣe tẹ̀tìbíkù ni. Ká wí ń tó dá lẹ́nu, ká sọ ń tó dá lọ́rọ̀, kò dàbí ká tọ̀ bá kọ́ńtà bá wí ni. Faqadina tatbiqa fi kulli ma naquluhu. Ibi tí kálukú wa, ibi tá a lákì sí nìyẹn. Ok, ẹ̀yin ẹ̀nẹ́ ẹ jẹ́ kí kálukú gbé sí làákàyè. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Wàsíù Mọ́kàsí yìí nìsín, jíjáde kálukú tí kálukú ń jáde sẹ́yìn pé Wàsíù ní kálukú ń kọjú sí, Wàsíù lásì ń dákọ, eléyìí ó wí, tọ̀wọ́n ó wí, kìíní ó wí, kìíní ó wí. Bẹ́ẹ̀ ẹ mọ̀ yí pé bí kálukú bẹ́ẹ̀ ti ń wí òní, Wàsíù ò bìlọ́ǹgì síbi kankan tó tayọ Mọ́ríkàsì. Mánà mi ò máa jáde lábẹ́ rẹ̀, kálukú yín lẹ kéná dù. Wọ́n ń pè kíní kan ní mánà lè mánà, ẹ mọ̀ mánà lè mánà. Inna liwarahi kulli mánà mánà, gbogbo túmọ̀ kọ̀ọ̀kan ìní túmọ̀ tó ń bẹ lẹ́yìn rẹ̀, kálukú mọ̀. Likulli kalima mánà wa likulli mánà mánà, gbogbo kalima ló nítumọ̀, gbogbo túmọ̀ náà ló tún wá nítumọ̀ míì. Ẹ jẹ́ kíyèsí àwọn àárín yìí, ẹ jẹ́ kíyèsí ntọ́ bá jọ kù lára ara wa, ẹ jẹ́ àjọ tún ṣe pẹ̀lú ọ̀nà tó dáa, pẹ̀lú ìgbọ́ra ẹni yé, táfi gbégbé sí ayé àlàáfíà. Alukurani bàdà a'udhu billahi minash shaitani bismillahir Rahmanir rahim. Ọlọ́ni waja'alna ba'dakum li ba'din fitnatan atasbiru. Àwọn Ọlọ́run a ṣe apá kan ní fìtínà fapá kan yín, atasbiru, ṣe lè ṣe sùúrù fúnra yín. Ẹjá máléjì ara wa, ẹjá máléjì ara wa. Àfàwọn àrọ̀bá ní sọ lánàá, wọ́n ní nínú àwọn tó pọ̀ nínú àwọn ọ̀rẹ́ àwọn màrìkàsí ni wọ́n. Wallahi, mo fọlọ́n tó dá mo fi búra bíi tí ń wí fún yìí, tight friend mi kò rí kò sùn pàlẹ́ àdàbí títí dì sí ni o. Sọ̀dákọ̀ wa ò sì bàjẹ́ rárá rárá pẹ̀lú, because ó understand me, èmi náà understand yẹ. Ó gbọ́ mi yé, èmi náà gbọ́ yé. Ẹ jẹ́ àfìfẹ́ bára wa lò. Ọ̀rọ̀ yẹn ti mú ìkìdí jáde, ń ti mú nǹkan míì jáde, ń ti mú nǹkan míì jáde. Ọ̀nà tí wọ́n ń gbà mú nǹkan míì jáde òní, ká tún wá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan náà ká tún máa jáde nínú Amẹ́ríkàsì. So ti yé báyìí nìsín, káwọn náà ńlá, àwọn náà ń dá ọ̀rọ̀ yẹn padà, àwọn náà ń ṣègbà, àwọn náà ń ṣàwo, nǹkan míì tó bẹ́lẹ̀. Nǹkan míì tó bẹ́lẹ̀. Ṣé bá la fẹ́ tòlù ṣe ni? Ẹ má jà bàlújẹ́. Kí la fẹ́ gbà níbi ká fẹ́ rí bàbá Wàsíù sọ ilé Alimi? Kí la fẹ́ gbà mẹ́? Ẹjá sọ tá a fẹ́ gbà mẹ́. Kí ni nǹkan tá a fẹ́ gbà mẹ́? Kí ni nǹkan tá a fẹ́ kó ṣẹlẹ̀ láti bẹ̀? Kò sí ní tá a fẹ́ gbà.
Kó bàjẹ́ fẹ́ nìkan kò mọ̀ ní káyé tẹlòmíì dà. Kò ní káyé tẹlòmíì dà. Kọ́lọ̀ ń wọlé àjọ kan rẹ̀, kó wọlé àánú rẹ̀, kó má jẹ́ ayé ẹnìkan ká bàjẹ́. Àti gbogbo tí ń jáwọn àfáà wa àtàwa, àti gbogbo tí ń jáwọn àfáà wa, yàní àwọn àfáà wa àdàbí yìí, àti gbogbo tí ń jáwọn ọ̀rẹ́ wa pátápátá tí wọ́n ń jáde àbí, Ọlọ́run má jẹ́ ayé ẹnìkan kan bàjẹ́, kó sì kó má tẹ ìràwọ̀ ẹnìkankan rí, ògo ẹnìkankan nínú wa, Ọlọ́run má jẹ́ wọ̀ mí. Torí ẹ má jẹ́ ń tàn yín, gbogbo wa pátápátá, àti àdàbí ni, àti màrìkàzí ni, àti zòmùrà ni, pátápátá, ògo Ìlọrin gbogbo wa, ògo Ìlọrin ní kálukú, ògo Ìlọrin ẹni gbogbo wa látòkèdélẹ̀. Tọrọ ọmọ ìlú yìí ni wa, kò sí bí òmíì tí wọ́n pè wá má tó tayọ ìlú yìí. Iná láàfin gbọ́dọ̀ máa retí ìṣubú ẹnìkan. Ẹ dákun torí tọlọ, mo fẹ́ ká kíyè sáàrin yẹn, because ọ̀rọ̀ yẹn ti ń pọ̀ jù, ń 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 ti ń pọ̀ jù. Àtà tó fi já sí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó yẹ pé ọ̀tọ̀ ní nǹkan míì ti ń bẹ nínú rẹ̀ tẹ́lẹ̀ sáàfà, òun ò tiẹ̀ wúlò ẹ̀ wo fídíò, òun náà jáde, òun náà ń sọ̀rọ̀. Àtẹni ó yẹ kó sọ, àtẹni tí ò yẹ kó sọ, kálukú dìde wọn sọ̀rọ̀. Ọ̀rọ̀ sì ṣe ọdún dé ni, kò sọ, ó sọdún kò sọdún. Ìrò pé tó yẹ kó di wàhálà mẹ́bí eléyìí o. Ìrò pé tó yẹ kó di wàhálà mẹ́bí eléyìí o ní. Bàbá Mudiru Markazi wọ́n kéde, wọ́n ní 30 làágbà. Ìmọ̀ ni wọ́n wí lérí òdo, wọ́n fìfẹ́ ẹnu wí. Bàbá Mudiru Markazi ò sì gbé lọrin. Tábà sọ yí pé wọ́n yapa ọba lọrin lábẹ́ òrùlé wọn, Èkó wọn wà, Ìlọrin làwà yìí sáwà sáwò wá kírun jọ Sunday ni, ìjọ Sunday làwọn sà kírun, toríjọ tí ọba wa ní akírun nu. But Èkó Ìlọrin ọ̀nà yẹn jìn dáadáa. Kèésì ṣe bàbá Mudiru nìkan ni wọ́n kírun níjọ́ Monday, kọ́dà lẹ́kọ̀ọ́ kèésì àwọn nìkan, bẹ́ẹ̀ ni nílẹ̀ Haúsá. Kọ́dà nílẹ̀ Haúsá, kọ́dà káàkiri káàkiri káàkiri. Kò yẹ kó dìjà rárá rárá, pẹ̀lú kò yẹ kó dìjà. Kálukú wa pátálájọ mọ́ nínú ìlú tá a jọ wà ń bẹ̀ yìí ni àwọn kan bẹ tó já sí pé wọn kì í bá ọba sọdún, wọn èyí sì sábà bọba máa wẹ̀, kò sì di wàhálà rí, kò di wàhálà, kò dá wàhálà alẹ́ rí bí tí wù kó ma. Ẹ dákun, ẹ já kíyè sáàrin òun. Àwọn ọ̀rọ̀ yẹn ń ti ń mú tùmọ̀ mí dání. Ẹ ṣeun àfàwà àfíìsì Adébísí, èmi náà rí kọ́mẹ́ǹtì ẹ. Ẹ ṣeun pẹ̀lú ìbéèrè tẹ́ bá ń bí lọ́nà wo. Mo sọ fún ọ yìí pé wàláì, mo fàlù Kùránì mo fi búra, nínú ẹni tí ń wá àṣepọ̀ àti ìrẹ́pọ̀ láàrin ìkíní kejì wa ni mo wà. Tó o bá wá sọ fún mi pé ṣé ọ sì ń wá túnṣe kí ló tó ọ̀sìn kan báyìí ń gbà báyìí, béèrè lọ́wọ́ mi, ń ṣàlàyé ìdí fún ọ. Yìí sì tún jẹ́ ó yọ pé wàláì, ìdí tó tún jẹ́ ṣe tí mo ṣe wàláì torí kí nǹkan tó fi lè dáa ni. Sọ pé wàláì ni mo bù, mo fàlù Kùránì mo fi sẹ́yìn, wàláì tàláì torí kí nǹkan tó lè fi dáa ni. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Ọlọ́run má jẹ́ ó dàrú fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run má jẹ́ ó burú fẹ́ni kọ̀ọ̀kan wa. Bàbá Wazirul Markaz, ọlá wọn tọ́ba mi dá fún wọn, Ọlọ́run má jẹ́ ó wó. Ọlá wọn, Ọlọ́run má jẹ́ ó wálẹ̀. Ọlọ́run jẹ́ kí wọ́n máa ga sí ni. Alibarikọ́lá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Alibarikọ́lá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Bàbá Mudirul Markaz, àlékún àlàáfíà ara, àlékún ẹ̀mí gígùn, àlékún fàyàbalẹ̀, Ọlọ́run má sábà ṣe fún bàbá. Ọlọ́run jẹ́ kí bàbá jẹjà ni o, má jọjà ò jẹ wọn. Gbogbo àwọn ọ̀tá wọn pátápátá, Ọlọ́run má ṣàjẹ́ kí wọ́n borí wọn. Wa inna jundana lahumul ghalibun. Gbogbo yẹ wa náà látòkè délẹ̀, pàápàá jùlọ gbogbo àwa mọ̀rìkàsí látòkè délẹ̀ àti gbogbo àwa tá à ń jẹ́ àdàbí látòkè délẹ̀, gbogbo ẹni tọ́lọ́run ti ń ṣàánú nínú wa, Ọlọ́run kó máa ṣàánú wa sí. Gbogbo ẹni tọ́lọ́run ti ń fà sókè nínú wa, Ọlọ́run jọ̀ọ́ máa lòkè sí. Gbogbo kálukú náà tóun náà wá rápálá, tóun náà ń gbìyànjú, èmi náà fẹ́ ga, èmi náà fẹ́ déèyàn, èmi náà wà ní Ọlọ́run ọba tó ní àánú lọ́dọ̀, tó làgbéga lọ́dọ̀, Ọlọ́run máa ṣàṣefẹ́ ní kọ̀ọ̀kan wa. Àti fẹ́ round up ẹ̀. Gbogbo àwọn táwa jólólùfẹ́ látòkè sàlálà. Tá a nífẹ̀ẹ́ Ọlọ́run, tá a nífẹ̀ẹ́ Ọlọ́run, tá a nífẹ̀ẹ́ ànábì Ọlọ́run, àánú Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ó kù lára kálukú wa. Alibarikọ́lá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Àánú Ọlọ́run, Ọlọ́run níjó fi wálẹ̀. Gbogbo àdáwọ́lé wa, Ọlọ́run jọ̀ọ́ máa yọrí sí bá a ti fẹ́. Gbogbo tí kálukú wa bá ń wá, Ọlọ́run jẹ́ ká máa rí ní ti dáadáa. Gbogbo tí kálukú wa bá ń lé, Ọlọ́run jẹ́ ká máa bá ní ti dáadáa. Ọ̀dà Ọlọ́run ó ṣàánú. Bẹ́ẹ̀ sì ni gbogbo tí kálukú wa bá ń nawọ́ sí, Ọlọ́run mọ́sàjọ́ wa máa tó. Alibarikọ́lá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀làlá haúlà wàlà quwwata illa billahi al-aliyyil azim. A'udhu billahi minash Shaitan. Bismillahir rahmanir rahim. Allahumma salli wa sallim ala sayyidina Muhammad. Qad daqat hilatuna adrikna ya Rasulallah. Allahumma salli wa sallim ala sayyidina Maulana Muhammad. Nuri sati wa sirri sari fi jami'il athari wal asma'i was sifati. Allahumma salli ala sayyidina Muhammad al-fatih lima ughliqa wal khatimi lima sabaqa nasir al-haqqi bil haqqi wal hadi ila siratikal mustaqim wa ala alihi haqqa qadrihi wa miqdarihi al-azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Àfáwà Muhammed Àdúrà gbèmí Yusuf, àmì o, ẹ̀yin náà ò ní kú pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fẹ́yìn náà. Alibarikọ́lá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Almufti Almarkazi, ayakumullah, ayakumullah, ayakumullah. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Ọlọ́run bá dúpẹ́ fún yín. Ọlá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Khalifa Adam Abdallah Abdallah Ali Orowi, ayakumullah. Ẹ ṣeun gan, jazakumullahu kullal khair. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyyil karim sallallahu alayhi wa sallam.